Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Ọlọ́run fúnra rẹ̀ nínú àánú ẹ̀, ó wò mí ṣùnṣùn, ó dá mi sí di ọjọ́ òní tí mò ń ṣe 60 ọdún lórí ilẹ̀ èèpẹ̀.
Ọjọ́ ìbí ṣe pàtàkì, ó ṣe kókó. Ọjọ́ ìbí ṣe pàtàkì, ó ṣe kókó. Ẹni ọdún bàbá láyé.
I wish her plenty of more and more years, happiness,
long life and prosperity.
And keep her for us in good health, in sound mind, in Jesus' name.
Ọlọ́jọ́ ìbí, mo bá ẹ yọ̀, ó kú oríire. Congratulations.
130, 140, 150.
Kán ṣọ̀pọ̀ ọdún láyé, kán dẹ̀ ṣe nínú àlàáfíà.
Èyí tó kù tó máa tún lò nínú ayé tó máa pẹ́pẹ́pẹ́ kò ní lò nínú àrùn.
Ire ire ló máa máa bá lórúkọ Jésù.
Èyí tó ṣe yìí kò ní já ṣe mọ́.
Ọlọ́run bá wa lọ́ra ẹ̀mí wọn, ìgbà ọdún ọdún kan ní lórúkọ Jésù.
I'm wishing you a very happy birthday on your 60th birthday. Grandma is very she's very kind. She's very thoughtful. Like, she's always there for you. She can never leave you like just like that. If she sees someone that is in need, she can't just leave the person. She has to help. She's so kind.
Well, that she's kind and that she's caring. She's also a woman with a very beautiful heart.
Màmá Bísóyè sábàjọ́ síbi tó ń wẹ́. Màmá Ọlọ́lápọ̀. Màmá Jíbọ́ láyé lónìí tèmi ni. Olúwọ̀run sálọ bá ẹ ṣe. Olúwọ̀run. Nítorí pé ìmọ̀lẹ́ ní táyé tí wípé kò lè dá kò lè ṣe. Ṣùgbọ́n ní àánú rẹ̀ Olúwọ̀run. Bóyá mọ́mí ló ní pé títí láíláí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ̀. Títí láíláí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ̀. Títí láíláí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ̀. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ̀. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ̀. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ̀. Bàbá Jíbọ́lá. Títí láíláí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ̀. Títí láíláí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ̀. Títí láíláí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ̀. Lọ́pẹ́ Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ̀. Adéṣọlá, títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ̀. Màmá mi sóyè, títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ̀. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ̀. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ̀. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ̀. Títí láéláé lọ́pẹ́ mi. Àjíbọ́lá lọ́dúpẹ́. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ̀. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ̀. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ̀. Ọ̀yá lómi, ìṣó ní máa jẹ̀bú ìwọ o, ẹ̀ṣá jẹ́ òjò. Tó síbi tó wẹ̀. Ìjọ ní máa jẹ̀bú ìwọ sẹ́, ẹ̀ṣá jẹ́ òjò. Torí pé ó lè jó lórí agolo, ó lè jó lórí agolo. Bí Jésù bá ẹ láyé, ó lè tó, ó lè tó lórí agolo. Bí Jésù bá mi láyé, orí òkè. Adéṣọlá, táwọn tó síbi tó ń fẹ́, ọmọ mi sóyè, ọ̀pọ̀lọpọ̀ bàbá tí bọ́lá, òfin jókòó lọ́wọ́ ọlọ́run ọba. Ẹni Olúwa ṣe lóore o, ó lọ́wọ́ sókè. Ó ṣe mí o, ó ṣe mí o. Ọmọ aláwẹ̀ Olúmọ, sábàgbà ní sílẹ̀. Ọmọ Olúwa ṣe lóore o, ó lọ́wọ́ sókè. Ó ṣe mí o, ó ṣe mí o. Mo dúpẹ́ lọ́wọ́ Jésù Olúwa. Hallelujah, hallelujah, mo wá dúpẹ́. Èmi ọ̀rọ̀ balẹ̀ aláyọ̀ fẹ́, mo dúpẹ́ láyé. Mo dúpẹ́ lọ́wọ́. Ọ̀rọ̀ rẹ̀ máa dayọ̀ o, ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀ o. Ọ̀rọ̀ rẹ̀ máa dayọ̀. Bọ́mọ lọ́jọ́ ìbí, bá a jíjọ́ bó ṣe wù ẹ́. Ẹni Ọlọ́run dá sílé ayé ló lè jíjọ́ ọpẹ́. Gbọ́, ó ṣe ohun tuntun láyé rẹ̀ tó dáwọ́ dúró. Àánú ni orí gbà. Ó ṣe ohun tuntun láyé rẹ̀ tó dáwọ́ dúró. Àlàyé ẹwà bá ẹ̀yọ̀. Ọwọ́ bá yẹ̀yọ̀ sẹ́wọ̀n. Kò dáwọ́ dúró. Mo rí gbà. Ó tún wí pé àánú máa ló sọ̀rọ̀. Ìwọ ni ó.
Ah, èèyàn dáadáa ni. Kọ́lọ́run ọba kó túbọ̀ bá mi fàánú gbà. Kọ́lọ́run má ṣe léyìí láṣemọ fún lágbára Ọlọ́run. Kó jèrè àwọn ọmọ ẹ̀. Kó má wàá kábàámọ̀ pé kí lòun ṣọjọ́ ìbí ìní yìí fún. More, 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 more of it, inshallah. Kọ́lọ́run bá mi ṣe fún.
Mommy, I want you to look at mommy. How old is she looking? 21. Life starts at 21. Woman tó jókòó sórí table yìí tó fine, and let me say Sisi. How old is she looking, mommy?
Like 40.
40. Wow, I love this. And mommy, kó tó di pé ẹ gẹrun ẹ má bínú. Ẹ bá ń wojú mommy, ẹ wojú ọbẹ̀ kí ẹ múyán. How old is she looking like?
She looks 25.
25. Life starts at 25, ladies and gentlemen.
Ọ̀rọ̀ tí mo ní fún wọn ò ju wípé kọ́lọ́run ọba kó bá wa gùn wọ́n lẹ́mìí, kán ṣọ̀pọ̀ ọdún láyé, kán dẹ̀ ṣe nínú àlàáfíà pẹ̀lú òkun àtagbára téèyàn ní, kọ́lọ́run bá mi jogún ẹ̀ fún wọn. Tán bá ṣe wá ń dàgbà, kán má dàgbà nínú ìnira, kán má rí wàhálà láyé wọn, kán má fọwọ́ gbọ́mọ kankan sí, kán jẹ wọn ọmọ, kán jẹ tọmọ ọmọ, kán pẹ́ láyé fún wa.
Àníkún oore, ẹ̀mí gígùn, àlàáfíà, gbogbo ọ̀nà tí ó gbà rí owó, Ọlọ́run aláàánú, ẹ má jẹ́ kọ̀nà náà kó dí. À ń wo ọdún tuntun lọ́ọ̀kan, ọdún tuntun wò wá lọ́ọ̀kan, ẹ jẹ́ ká wọnú ọdún náà láyọ̀. Àjọ̀dún tó ṣe lónìí, ẹ má fi ṣàṣemọ́. Bí a ti gbà ládùúrà, jẹ́ kó ṣe 70, kó ṣe 80, kó ṣe 90, jù bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn táwa sí lónìí, irú àpèjẹ báyìí ni ká máa jẹ, ká má jẹ àpèjẹ ìbànújẹ́, nítorí tí a gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Wọ́n jẹ́ A good sister to me. In fact, she's very nice. Tí n bá ní èèyàn nice, wọ́n jẹ́ ẹni tó jẹ́ pé wọn kì í jẹ́ kí wọn kì í kàn ń wòyàn pé tàbí kọ́ fojú tàyàn nù. Èmi bí mo ṣe wà yìí, ah, Ọlọ́run jẹ́ káyé èèyàn bàjẹ́, ṣùgbọ́n àwọn ló mú mi níbi tí inú ẹrọ̀fọ̀ jáde ní Ìsàlàké ńgbà yẹn tí màá máa wa táyà káàkiri. Àwọn lọ́ní à ọmọ yìí ṣe ń ṣe yìí, à màmá ẹ wo kò yẹ, àwọn ló mú mi sọ́dọ̀. Ibẹ̀ ọ̀dọ̀ wọn mo ti lọ sí primary school parí, tí mo ṣe secondary school parí. Ṣe rí i pé ó tó ọpẹ́, because she's a nice person, especially in the family. Wọ́n jẹ́ kí gbogbo wa ká unite papọ̀.
Ọ̀rẹ́ mi jẹ́ lovely ọ̀rẹ́, ó nífẹ̀ẹ́ gan-an, ó dẹ̀ máa ń pa ọ̀rọ̀ àwọn ènìyàn rò. Òun fẹ́ kí ìyà jẹ èèyàn. Ẹ bá need help from her, she will quickly, without complaining, she will do it for you. She's a loving, caring friend and caring for all people that surround her. She's very caring. Praise the Lord.
I discover her, she love prayer too much. And she used to advise us that we should be praying, look gorgeous, look okay, you know all those things.
Mo jẹ́ ọ̀kan nínú ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ àtàtà mi láti 36 years old. Òun láti jọ ń ṣe bọ̀, láti jọ ń ṣe bọ̀ ní Ìjẹ̀mọ̀ tí wọ́n ń ta building materials. Àwa mẹ́rin náà ni a jọ wà: Ìyá Yẹmí, Ìyá Fẹ́mi, Ìyá Jíbọ́lá àti Ìyá Tọ̀míwá. A jọ máa ń ṣe papọ̀ ni. Ọ̀rẹ́ wa, ó jẹ́ ẹni tó yẹ pé ó wà caring, ó máa ń nífẹ̀ẹ́ wa, ó máa ń nífẹ̀ẹ́ gbogbo ènìyàn, ó lójú àánú, kì í máa ń jẹ́ kí ebi kó pààyàn. Tí nǹkan kan bá ti ń ṣẹlẹ̀ sí àwọn ọ̀rẹ́ ẹ̀, ó máa kó wa mọ́ra ni. Ó wá dúpẹ́ lọ́wọ́ lónìí fún ìgbésí ayé wọn tí wọ́n ń ṣe 60 years. Ní agbára Ọlọ́run, àsìkò tí wọ́n ṣe 60 years yìí, wọ́n máa mọ̀ sí rere. Nǹkan burúkú kò ní ṣẹlẹ̀ sí wọn, kò ní ṣẹlẹ̀ sọmọ wọn, kò ní ṣẹlẹ̀ sọmọ ọmọ wọn, kò ní ṣẹlẹ̀ sẹ́bí wọn. Ní agbára Ọlọ́run, wọ́n máa ṣe 70, wọ́n máa ṣe 80, wọ́n máa ṣe 90, wọ́n máa ṣe 100. Àwa náà tí a jọ̀rẹ́ 60 years tiwa náà ó ń bọ̀ lọ́nà. Agbára Ọlọ́run, tiwa náà máa dé láyọ̀ àti àlàáfíà. Bẹ́ẹ̀ ló ṣe máa rí ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Tí mo fẹ́ sọ̀rọ̀ níwọ̀nba nípa àbúrò mi àti ìyàwó mi, nítorí pé bàbá ọkọ ni mo jẹ́ fún ọlọ́jọ́ bí. In fact, téèyàn bá ń wá obìnrin tó ní àforítì ní ayé, tó dẹ̀ ní ìgbẹ́kẹ̀lé nínú ọkọ, ìgbẹ́kẹ̀lé nínú Ọlọ́run, this madam is a typical example. We grew together and she got married to my brother. She's a woman of virtue. She's a woman of nice character. She's a woman with diligent heart, a lover of her children, a lover of Christ. Ló sọ pé àjọ jẹ́ àjọ dàgbà together. Bẹ́ẹ̀ náà àjọ jẹ́ member of the same society, Christian Unity Band ní Ake, the first church in Nigeria. This man will come from Lagos to attend all meetings and association. She will do all she could. She will spend her money, her time to satisfy humans. She is a typical example of Deborah in the Bible. Tí kankan bá wà tí arábìnrin Yorùbá lè fi tọrẹ, á jẹ́ pé kò sọ́wọ́ ẹ̀ nígbà yẹn. I wish her long life. I wish her all the best. Madam, ire yín á túbọ̀ ṣojú ẹ̀mí, ire ọmọ á ṣojú ẹ̀mí. You be 70, you celebrate 80, 90 and 100 years. Gbogbo ìjì tó ti jà tó ti kọjá, Ọlọ́run jẹ́ ká tún nínú ẹ̀ mọ́. You are now from grace to grace, so shall it be in Jesus' name. Congratulations. Bàbá ọkọ kí ẹ, àbí bẹ́ẹ̀ kọ́? Àbúrò ló jẹ́ sí mi, ìyàwó ló tún jẹ́ sí mi, nítorí pé ẹ̀gbọ́n mi ni ọkọ ẹ̀. Ó jẹ́ ọmọlúwàbí èèyàn látàárọ̀ ọjọ́, àjọ dàgbà ni, mo jùlọ lọ́jọ́ orí o, bàbá ọkọ ẹ̀ ni mo tún jẹ́. She is a very nice woman, very humane, respectful, loyal and a lavish giver.
That's the little I can say about her. So kó sáà máa fọpẹ́ fọlọ́run ni, and she's a woman of thanksgiving. So that's what I would say, that she should continue to thank God. She has triumphed from grass to grace, and I wish her long life and prosperity.
I know her in a restaurant many years ago. And surprisingly, we became family because I'm from Egba, she's from Egba. Anytime we are greeting in the morning, Bá sí o, bá wà ní, thank you very much, everybody. She's so kind and loving. In fact, many people believe that she's my senior sister. You see, we just met. I went to a restaurant in Lagos to eat, and from there we became close. To the extent that people around believe, even far from my place of work, they will refer to her. "Have you been to your sister place?" I say, "Yes, she's my sister." So, this woman you are looking very kind, very loving, and concerned about people's life. I'm not saying this because she's here. If anybody is going through anything or a problem, she's the type that is ready to do anything. Ohun tí mo ń sọ ni pé arábìnrin tí àwọn òtọ́ ń ṣe ọjọ́ ìbí lónìí, wọ́n jẹ́ èèyàn tó jẹ́ pé wọ́n máa ń gbé wàhálà èèyàn tàbí nǹkan tó bá ń ṣe èèyàn láti sọ di tiwọn, láti rí pé àwọn ṣe ìrànlọ́wọ́. A mọ́ra rí tẹ́lẹ̀, ṣùgbọ́n many years ago la pàdé níbi tó ti ń ta oúnjẹ, ta lè wá di ẹ̀gbọ́n àtàbúrò. I'm praying for you today. You will live the rest of your life in Christ, not in crisis. And your life will be beautiful. And in Christ tarry, you will celebrate 100. And the Lord will bless you more than your expectation. In the name of Jesus Christ. Praise the Lord.
Ilé oúnjẹ wọn ni mo ti pàdé wọn ní many years and they become a family. And láti gbà yẹn, since then, it's wonderful that I met her, and she's a very good woman. And the Lord will keep her. Long life and prosperity for her.
Well, it's quite unfortunate that one is in time to give a speech to a life of someone that I call my episode. As a matter of fact, she asked me to say something about her.
Ẹ wà lórí queue ni, ẹ máa tó queue ni.
4 p.m. I will say something.
Ẹbí ti sọ̀rọ̀.
But I will not talk. I will only summarize everything about her to the best of my ability. She's somebody I met precisely 2013. 2013, yes. That was when I went to a restaurant to eat. When I ate, the food was sweet and was inviting. You know, they say the taste of the food is in the pudding or however they put it. But the food was actually inviting, and I wanted to go back again and again. And from there, we became friends. To the extent that some people go, "That your mama." You know? But however, like I said, I will just summarize. If you see someone that you say is kind, you know, sometimes when somebody is celebrating birthday, they say someone with a heart of gold. This is actually somebody I have known physically with a heart of gold. She's 100% beautiful inside and out. It's not somebody that is flashy. It's not flashy. Whatever you see her displaying, that is her real self. And that was one of the things that dear her to me. I said, for a woman like this, that I knew from nowhere, all because I went to a restaurant to eat. The rest is history. We have done so many things together now. But I'm not going to be talking about that. Then above all, when you say somebody is a listener, this woman you see here is a listener. She listens so well. In fact, she's the most intelligent amala seller I've ever come across in my life. When you say intelligent, she's very intelligent. But she will come to you like someone that is not intelligent. But she's very, very intelligent. There is nothing about food that this woman doesn't know. So because of that, it became so close to me to the extent that even up to my family, that's my wife there, they have a relationship that is even stronger than the one I established. But however, I just want to pray for her today that as her days are, so will her strength be.
You know, a lot of people don't know the meaning of that prayer. You won't be growing old, you'll be looking for strength to carry your body. As you grow, you'll be able to carry your body. Every inch of the way. Because we still need your food, though. You are not retiring soon. Until you are tired of eating amala. What do they call that white amala here? They call it Alafu.
Lafu. Lafu.
She's my lafu club. Oh. She's my lafu club.
Don't I told you.
So definitely you are going to live long. You will rise up, and your children will rise up and call you blessed. You will see your children's children. The hand of the Lord will be mighty upon you. In the mighty name of Jesus. Thank you. God bless you. To a nice person like her is to keep doing what she's been doing, because she's been a helper to many people. In fact, she's more or less, I call her a city of refuge, because people run to her and they are saved and they are delivered and they are helped. So that is who she is, and the Lord will continue to strengthen and to sustain her till a very perfect end.
My sister, this our auntie that we have come to celebrate. She has forever been a mother figure to us. You know, in fact, recently when our big sister said, "Auntie is clocking 60," I'm like, "Kọ́kọ́rọ́ bí auntie yìí ju age tẹ̀ ń dárúkọ yìí lọ, àbí ṣé kò ń ṣe football age ṣá?" Because the role this woman has played in our lives, in the family, you know. Auntie, God bless you, ma. God bless you, ma. God bless you, ma. I just know her as a woman that is industrious. You know, whenever you need things, like whenever I travel to Abeokuta and I needed shelter, I always go to her house. I just tell my guys, like, no, like I'm a musician also, so I just tell them, "Guys, you guys can go wherever, but èmi níbi tèmi máa sùn." I don't have to spend on an hotel and anything. I go to her house, I go to her mama's house, you know, and you know, this woman has played a very big role in the life of everybody. And also, at least we can see the fruit in her children, because all her children are blessed. All the children that came out of her womb are blessed. So that is why, because she is blessed, she is a blessed woman. So I just say, on behalf of every Osunmo family, we are saying, may God continue to strengthen her. May God bless her the more. May God continue to enlarge her heart, because she has a very large heart. Mi ò tí ì rí wọn kọ́ bínú rí. Ìwà mọ̀ bóyá anybody ti rí wọn bẹ́ẹ̀ o, but she is ever smiling, ever loving, ever great. God bless you, auntie. God bless you, ma.
Madam Modupe is a very, very good person. In fact, she's a pillar to many.
Màmá, ẹ ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o lórúkọ Jésù. This is just the beginning, because you have sown and you shall reap. Ẹ máa fẹ̀yìntì, ẹ jẹun. Your children will surround you in the name of Jesus.
Ó ní tọ́jú mi, ẹ máa ṣeun o. Aláàánú wa, ẹ máa ṣeun o. Aláàbò wa, ẹ máa ṣeun o. Bó bá ṣe ènìyàn ló dúró, ìbá ti máa sọ̀rọ̀. Bó bá ṣe ènìyàn ló dúró, àbá ti rógo. Bó bá ṣe ènìyàn ló dúró, ìbá ti máa ṣìrégún. Onídùúró wa, ẹ máa ṣeun o. Ah, mo dúpẹ́ lọ́jọ́ èyí. Wọ́n ní kò ṣe kan lẹ́ni, kì í ṣe wípé ìyá ló jẹ́. Ìyá wa ni èmi tí mo dúró yìí, ìyá ìbejì, ìyá ní iṣẹ́ kan mi, ìyá ló jẹ́, ìyá gidi gan ló jẹ́, nítorí ó ti pé ọdún 15 tọkọ mi ti kú. Kí ọkọ mi tó kú, ọ̀wọ́n ló ń tọ́jú ọ̀wọ́n twins mi. Tó tún tọ́jú èmi náà, tó ń tọ́jú gbogbo wa. Ibi tó wá ti ń mú kò ní gbẹ. Ní agbára Ọlọ́run, Ó máa ṣe 150. Àwọn náà táwa wà lẹ́yìn ẹ̀ tá a jọ ọmọ ẹ̀gbọ́n, ọmọ àbúrò, àní jábọ́. Gbogbo àwọn ẹ̀gbọ́n àtàbúrò tó wà bí gbogbo wa ń rẹ́ máa máa ṣojú wa. Màmá tó wà yìí, màmá tó jókòó yìí, kì í ṣe ẹ̀gbọ́n, ìyá ni. Kí màmá wa tó kú ló ti ń ṣe é. Ó dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa ṣe ni kò ní rẹ̀. Ó máa máa lo òkè ni. Àmàlà dìran ni o. Àmàlà dìran ni. Àwa nílé tiwa àwa máa ń ṣiṣẹ́. Àdẹ máa ń ṣe pé bóyá pé tọlọ́kùnrin. Iṣẹ́ ni tiwa ń dìlé wa. Ìyá tó dúró yìí, owó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Máa lọ bẹ́ẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ó ní kọsẹ̀. Gbogbo wa tá a dẹ̀ wà lẹ́yìn ẹ, àní jábọ́. Àwa tá a wà níwájú ẹ, àní jábọ́. Gbogbo wa òkè òkè la máa máa lọ. Gbogbo nǹkan tá à ń ṣe, gbogbo wa la máa lè ṣe. Lágbára Ọlọ́run, ìyá ni, ìyá ìbejì àgbà ni, èmi làbúrò wọn, mi ò dẹ̀ ṣàbúrò. Ìyá mi ló jẹ́, ìyá mi lọ́tùn lósì tí bá ti kí n tẹ̀ tó béèrè, ó ti mọ nǹkan tó tọ́. Kí n má béèrè, ó ti mọ̀. Bó ṣe ń tọ́jú mi, ló ń tọ́jú ọmọ, ló ń tọ́jú gbogbo wa. Ọlọ́run á máa fún yín ṣe. Ẹ̀ ní jábọ́, ẹ̀ ní ṣìnà. Lágbára Ọlọ́run, báṣabàṣa ò ní wọ̀rọ̀ gbogbo wa. Ẹ ṣé o, Ìbàdàn máa jà, ọmọ Abíyọ̀, ọmọ Olúgbọ́n, ọmọ Ṣẹ̀kẹ̀, ó ṣe ìyá mi, wà pẹ́pẹ́ bó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní òkè òkè ní gbogbo wa ìwúre la máa máa fi jagbà, àní jábọ́ o, ẹ ṣé.
Fún àdúrà tá a ṣe pé kí Ọlọ́run Ẹlẹ́dùmarè kó túbọ̀ lọ́rọ̀ ẹ̀mí ẹ̀, kó jẹ́ kó ṣe 80, kó ṣe 70, kó ṣe 80, kó ṣe 90, kó ṣe 100. Bó bá yẹ wò ó pẹ́ tó láyé, kó má fọwọ́ rẹ̀, kó má fi gbọ́mọ sí o. Ọlọ́run Ẹlẹ́dùmarè kó jẹ́ kíṣẹ́ kó máa gbòòrò sí, kó máa gbèrú sí ni.
Wọ́n á ṣọ̀pọ̀ ẹ̀ láyé, 190, 100, wọ́n á ṣe 120. Ọlọ́run á dẹ̀ dá wọn sí, á dá àwọn ọmọ wọn sí.
Ọlọ́rọ̀ ìsọ o. Ṣẹ̀ ní bínú. Ọ̀rẹ́ mi àtàtà. A ti wà tipẹ́tipẹ́ o. Kò sẹ́ni tó lè yà wá. Not even death. Ikú ò ní yà wá báyìí. Àìsàn ò ní yà wá o. She is a one in a million. Ọ̀rẹ́ tó dáa ni o. Èèyàn tó dáa. Èèyàn tó ó gentle to a fault. But àwọn èèyàn sọ látàárọ̀ pé kò kì í bínú. Ẹ ṣe máa ń parọ́ báyìí. Ó máa ń bínú gan o. Ó máa ń bínú, but Bíbélì ní bínú má ṣe ṣẹ̀. Ó ń bínú kò kàn kì í ṣẹ̀ ní. She is a woman being, she is not an angel. So ẹni tó bá ń bínú tí ò ṣẹ̀, òun ló dáa jù. She is a very nice person. So a kí gbogbo ẹ̀yin tẹ́ wá bá wa ṣe celebration yìí. Ẹ̀yin bàbá bàbá, ẹ̀yin màmá màmá, ẹ̀yin ọmọ, ẹ̀yin ẹ̀gbọ́n, ẹ̀yin àbúrò wa, ẹ̀yin ọ̀rẹ́ wa. Ẹni tí ó bá ti 60, á 60. Ẹni tí ó bá ti ju 60 lọ, Ọlọ́run á túbọ̀ bá wa jọ kún ọdún wọn. Gbogbo ẹ̀yin tẹ̀lé ń bọ̀ lẹ́yìn náà, torí àwa náà ti 60 o. Gbogbo ẹ̀yin tẹ̀ ń bọ̀ lẹ́yìn, ẹ̀yin náà ẹ̀ dàgbà o, ẹ̀ dògbò.
Mo kí wọn pé wọ́n kú oríire, wípé wọ́n á ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún nínú ayé, nínú ìlera, nínú àlàáfíà, pẹ̀lú owó, pẹ̀lú ohun gbogbo tí ó jẹ́ ti Ọlọ́run. Ọlọ́run yóò pèsè fún wọn.
Wọ́n lè bọ́ mi fún ọjọ́ tí Olúwa fún wọn lẹ́nu ní ọjọ́ rere. Mọ́mì jẹ́ abiyamọ, tó bá sọ pé abiyamọ, abiyamọ ni wọ́n. Nítorí pé opó lèmi náà lọ́lẹ́kọ̀ọ́ ẹ̀ ṣe sọ. But mo ní problem nílé. Tí mo ṣe rí mọ́mì, mo sọ pé mọ́mì, mo lè ṣe kékeré, mo fẹ́ ṣe yàrá méjì. Wọ́n ní má sọ pé yàrá méjì mọ́, Ọlọ́run máa kọ́lé fún ẹ. Ní agbára Ọlọ́run, ní agbára wọn, wọ́n rúùfù ilé yẹn fún mi. Mo dúpẹ́ lọ́wọ́ yẹn ní sọ pé ilé ìṣòkùn láyé o. Ẹ ṣọ̀pọ̀lọpọ̀ ọdún nínú ọlá pẹ̀lú àlàáfíà, ọmọ yóò níyàn o.
I wish her a more fulfilling years in health and well-being, and her life will continue to glorify the glory of God, and the beauty of God will continually be upon her life in Jesus' name. Many happy
I just don't know where to start from. Mommy here has been a mother to all, and we, the staffs of Modupe Food, are a living testimony to the goodness of Mommy here. She has been a mother to every one of us, and she has been taking care of us like her children.
She didn't even treat us like staffs. She takes us like her children. Whatever we want, when we go to her, she is always there for us. And I want to say a big thank you to Mommy for the love and the care you show to your staffs. God will continue to bless you and keep you in good health. I praise God that I am a part of those that are working for you. God will bless you more. Thank you, Mommy.
Mo kí màmá wa lọ́jọ́ ìbí òní, ẹ̀mí yín á ṣe púpọ̀ ọdún láyé. Màmá dáradára ni. Àná ni wọ́n jẹ́ fún mi, òun ṣàná. Wọ́n jẹ́ ẹbí mi. Because wọn kì í bínú rárá. Nígbà tí ìyàwó ọmọ wọn bá ṣẹ̀, wọ́n á pè, wọ́n á advice ẹ̀. Sùúrù ló máa ní, nígbà ló máa ṣe. Tó bá jẹ́ ìlọ́pọ̀ ṣe ni, a máa ní ọ̀rọ̀ ẹ ti fún o, nígbà tí ṣe o, òdò ti ṣe o. Tí a bá dẹ̀ ti ṣe nǹkan, wọ́n cherish àwọn gan-an ni. Tá a bá wá sí ìnáwó wọn, pápá ló máa tó ṣe àkọ́kọ́ jẹ́ ìlú ìlú wọn á tó ṣe àtàwọn àna wọn. Wọ́n máa ń pọ́n wa lé, wọ́n máa ń pọ́n wa lé, wọ́n máa ń pọ́n àwọn àna wọn lé. Lọ́jọ́ àti àwọn ọmọ náà tó wà lọ́dọ̀ yìí, ẹ kó wọn jẹ̀pẹ́ o. Lórúkọ Jésù, ẹ ní kú lórí ọmọ o. Ẹ̀mí tó wà tàlàáfíà náà fi orúkọ yìí o. Jésù ẹ kù náwó náà.
Àmì lè gbàgbé ọ̀rẹ́ mi, mi ò lè gbàgbé nítorí pé adúró tì ní lọ́jọ́ ìṣòro ni wọ́n. Mo rántí ìgbà tẹ́mi náà ṣe 50 bí ọdún 3 sẹ́yìn. Ah, àwọn ló cater fún gbogbo party yẹn. Píníṣí báyìí, àjọ kékeré kan mo fi lé wọn lọ́wọ́. Wọ́n jọ mí lójú. Gbogbo ẹni tó wà ń bẹ̀ ló jẹun, wọ́n tún gbé lọ. Ìròyìn lọ́jà ń bẹ títa mo ti ń tajà pé ah, wọ́n jẹun, wọ́n tún gbé lọ. Mo tún fẹ́ rántí ọjọ́ kan mi lè gbàgbé. Ọjọ́ tí bàbá mi dákẹ́ láyé. Àwọn ni mo kọ́kọ́ pè báyìí, ah, sister, daddy mi máa dákẹ́. Tí máa wà account mi báyìí, gbàgà àwọn owó ńlá ni. Èèyàn gidi ni wọ́n, aláàánú ni wọ́n. Èyí tó ṣe yìí kò ní já ṣe mọ́. A jọ máa péjú ṣe 70 ni, a jọ máa péjú ṣe 80 ni, a jọ máa ṣe 100 ni. Bọ́rẹ́ mi ṣe lẹ́ẹ̀kan, 120, you still dey go ni. Ah, young mommy ni, wọ́n máa máa young lọ ni.
Tí bá ní kábíyèsí máa sọ̀rọ̀ nípa mummy wa tó jókòó sí ìbàdí àṣírí. Well, in the little I would have gone ahead to speak about her. She's loving, she's caring, and she's someone that if she doesn't see you, ẹ bá pè wọ́n, wọ́n á pè yín. Báwo ni iṣẹ́ ti jẹun? Ẹ̀yin ọmọ ẹ̀ náwó, ẹ fowó jẹun o. Ìlú ilé o, ẹ má sì kí o. Like, she's caring, she's loving, and she's supportive. Mommy, God bless you. And today, I pray the good Lord continue to guide, bless, protect, bless the work of your hands. Gbogbo àwọn tẹ́ ẹ ṣe fún ìlọ́po ìlọ́po, ẹ máa fi kẹsàn-án. I congratulate you and I bless you. Congratulations. Thank you.
Happy 60th birthday, Grandma. When I think of a strong woman, I think of you. Your hard work inspires me to be hardworking myself, and your zeal to success is what has driven the family to where it is today. I just want to thank you for being a great mother to us all, for being a great grandmother, and for being a great person in general. I love you to the moon and back. Age with grace, and have an amazing birthday once again.
Màmá mi, wọ́n jẹ́ èèyàn tó wà selfless. Báwo náà ṣe ń sọ ní Yorùbá, ẹni tó máa ronú ẹlòmíì kó tó ro tara ẹ̀ gan nígbà míì. Even to a point, to a fault. Tàbí àmú mi ẹ take it easy, wọ́n á ní no, let me just do it for people. She loves making people happy. So nǹkan tí mo fẹ́ràn jù nípa wọn ni she taught me kindness, tolerance, perseverance. She taught me that I should put people first. I should make sure I show love to people. Pé ìfẹ́ tí n bá ní sára mi, kí n transfer ẹ̀ sí people more and more, because love abounds over everything. So mo wish pé kí wọ́n grow old in good health so that we can continue to celebrate her, because she is worth celebrating every day. So I wish her plenty of more and more years, happiness, peace all round, every good thing in this life. I wish my mother. I wish her long life so we can travel, tour the world together and make her happy all the time.
All right, what is mommy's favorite food? Ẹ̀bà. Ẹ̀bà tí kí ni? Gúre ọlọ́bọ̀rọ̀, ẹ bá mi pa àtẹ́wọ́ fún sísá yẹn. All right, question number 2. What is mommy's favorite color? Mommy met it that one. Mommy, what's your favorite color? Are they correct?
They are correct, wise, good. Give yourselves a round of applause, please. I would like to ask, what is mommy's favorite song? Orin wo ló like kọ́ máa kọ? Tọ́pẹ́ Àlàbí, ó yẹ ẹ̀kọ́ ẹ̀kọ́ tó wọ́n like kọ́ máa kọ. Try. Mommy like Tọ́pẹ́ Àlàbí. Adé sọ pé òṣè Ọlọ́run ò bójú mi jẹ́. Adé sọ pé ṣé Tọ́pẹ́ Àlàbí ló kọ́ yẹn? Ẹ pàtẹ́wọ́ fúnra yín, thank you so much. All right. Mọ́tò wo ni mọ́mí kọ́kọ́ drive? Toyota kí ni o? Tàṣùwọ̀n ní kí ni kọ́lọ̀ ẹ̀jà rẹ̀? Ẹ̀rọ àwọn ọmọ yìí, wọ́n ti ń gbé síra wọn. All right, that's good. I would like to ask, what is the shoe size of mommy? 40 gerege. All right, there's no problem. I would like to ask you, what is your favorite memory of mommy while growing up? You are just going to say one thing. Ah, but one better kékeré, mommy did something for me. Oh yeah, remember. Try. Do you have one? Thank you. You have plenty, just one after the other. It must be interesting, no?
The very first thing I remember is the very first time she took us to Osu Sensation. I remember she had lipstick to Bonola's lips. Yes, and our clothes was not dry because it was raining. So and that was the only clothes we took to our side. We come all the way from Fajo to Elite to stay to have the holiday with her. So our clothes was not there. We were like, there's no light. So she used this bottle. She tried to use bottle. She put hot water inside bottle. I was like, this was a little bit surprise, and she took us to, we were able to go for the outing that time.
Bẹ́ẹ̀ ni, èmi ni ọmọ ọlọ́jọ́ ìbí. So wọ́n jẹ́ ìyá tí ó ṣe mú yangàn. Gbogbo nǹkan tí àwa náà dì lẹ́yìn, ara wọn láti tap ẹ̀, starting from mostly catering service, Omoroy Cuisine, K-Soft Farms, and presently as an officer. So all gbogbo nǹkan tí a dì, ara wọn náà la ti tap ẹ̀. Ṣé kọ́ mo sọ ti yẹn, wọ́n jẹ́yàn tí ó kóyàn mọ́ra, tó ready àti jẹ́ kéèyàn learn. You will learn from her, you gain from her. And she's a very transparent person and very trustworthy person, very plain. Her yes is yes, her no is no. And she's a disciplinarian. You know, she don't take rubbish.
I have a lot, but the most important one is that Mom wakes you up as early as 3 a.m. She doesn't like lazy people. She will wake all of us up one by one. "Stand up. Má ṣe sùn bí o bá jí. Kí ló ń ṣe? Dìde ńlẹ̀." Má ṣe ọ̀lẹ. So she's very hardworking and she wants all of us to be hardworking as well. Thank you.
Ẹ jẹ́ bá mi pàtẹ́wọ́ fún ọmọ yìí, please. All right, I will need you to hype mommy now.
My mommy, Swagalicious baby, my sweet potato, our baby girl, the one and only, the most beautiful one, the most lovable mother, the best among the best. I'm sure you know we love you. I'm sure you know we love you today, every day, always and forever. We want you to be here with us all the time, to 120, 150. We want you to see you with us all the time. We love you so much. Thank you.
Sweet mommy, marvelous mommy, baby girl, sweet 16, honey bunny, my cuddle bunny, young, beautiful, hardworking. Like, I don't even know what to qualify mommy because she's so beautiful, she's hardworking, she's the best mom. Like, after my mom, she's the best mom. After my mom, she's the best mom. Even after her, and after God. So thank you so much, mommy. You are so nice. Like, I don't even know what to qualify you. But the only thing I know that God will continue to bless you. God will continue to provide for you. By the special grace of God, you will grow old in Jesus' name. No evil shall befall you in the mighty name of Jesus.
Mama the mama. Mama. Sweet mommy. No. No. Wow. Thank you so much. I really love you. Tí bá tún ayé wá, I love you so much.
Mommy, my mom Efisi.
Swagalicious. Mom, the best chef, the best cook, the best food, the best. I can't take any food outside again. Especially that good Oloboro, she's the best. Well, especially when I see it with Emma and the white pepper, I always love it. Thank you for everything. Yes, ma'am. No, kò sí nǹkan tó máa ṣe. After you, na you.
Ìyá dáadáa ni grandma o. Wọ́n máa ń correct wa in love, and she's a very detailed woman. She's a sweet mother, very caring, very loving. Wọ́n dẹ̀ máa ń kóyàn mọ́ra, wọ́n nífẹ̀ẹ́ àwọn èèyàn. She loves the people, and I pray the good Lord will continue to grant all her heart desire and keep her for us in good health, in sound mind, in Jesus' name. Ọlọ́run bá wa lọ́ra ẹ̀mí wọn, ìgbà ọdún ọdún kan ní lórúkọ Jésù.
My sweet mommy, my one and only fashionista mommy, the one that never wants to get old. Hey, the only woman that knows how to do that amala and gbẹ̀gìrì with ewedu. I can't have enough of her amala. I remember while we were growing up, I'm her daughter's friend, but she took me in as her own daughter. And one thing I can never forget is the gure. That gure is always special. I don't know the magic hand that she used to cook that gure. But the gure is one in town. Mommy, God bless you, ma. Mommy, God bless you, ma. Ẹ kó wa jẹ̀pẹ́, ma. A ní yọ sọnù lẹ́yìn yín lórúkọ Jésù. We want you to know that we love you and we continue to love you. Thank you, ma.
Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. May the good Lord bless you.
May the good Lord
bless you.
May the good Lord bless you, mommy. May the good Lord bless
you. Hip, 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 hooray! Hip, hip, hip.
Hooray.
Ọlọ́jọ́ ìbí èní tó jẹ́ ìyá ti tèmi, wọ́n jẹ́ èèyàn kan tó jẹ́ pé wọ́n mọṣẹ́ ṣe gan, wọ́n mọṣẹ́ ṣe, wọ́n mọṣẹ́ ṣe gidi. Bọ́dẹ̀ ṣe wá mọṣẹ́ ṣe yẹn, wọ́n tọ́ gbogbo wa kí gbogbo wa mọṣẹ́ ṣe. Bíi pé bí ìyàwó wọn náà ṣe tọ́ àwọn náà, òun nìyẹn. Ẹ ó lè jẹ́ pé ẹ lè rí kan nu gbogbo wa tẹ́ pé kò lè, tẹ́ pé ó yọ̀lẹ̀, tẹ́ pé kò lè má ṣiṣẹ́. Kọ́lọ́run máa túbọ̀ máa bá mi ràn wọ́n lọ́wọ́ kó pẹ́ fún wa. Nǹkan tó mo dẹ̀ fẹ́ sọ fún wọn ni pé tí n bá tún tún ayé mi wá, àwọn ni mo tún máa mú.
Àǹtí Búkì olóríire ìṣẹ́ aláìṣọ̀gbọ̀n olóyún lójú orogún èjìwọ̀nà lójú ìyá rẹ̀. Ọ̀kan ọmọbìnrin méjì ló wọlé tọ̀ mí wá. Ọ̀bẹ kìsì mẹ́kẹsẹ̀ ó wọlé alákìsà ọ̀sán alákìsà lónígbà iṣan. Èjìrẹ́ òyìnbá. Olórí ọmọ ṣàmàgbádùn ní tirẹ̀ táyé lódó. Táyé lódó yé mo bá ròde ní ọ̀tọ̀. Akẹ́yìndé olóríire yé ló ní tèmi ènìyàn ọ̀tọ̀ yìí. Iwájú ló máa lọ onírèyìn lọ́lá Ọlọ́run ọba. Ilé nílé àǹtí Búkì. Bá mi ṣètọ́jú ẹ̀ ṣe ẹ̀ka ló ń mọ́tò tó kárí ayé ọmọ wọn lẹ́gàá olóríire. Àwọn Mr. Bíọ́dún yẹn ló ní tèmi o, Adébọ̀wálé tiwájú. Bàbá Alájẹ gbogbo ìbára, aláṣẹ 24 Hours Arena.
Ààrẹ gbogbo Muslim Ìbàrà, ààrẹ Ebo Global Water, gbogbo Muslim Ìbàrà. Ọmọ wọlé Gbàgùrà, olórí ire ni. Aláṣẹ Débọ̀ Global Motors ṣe lónìí tèmi. Abíọ́dún Adébọ̀wálé ní mo bá lòdì lórí ire. Abíọ́dún ló ní kí n máa wí pé sà.
Ẹ̀mí wọn á ṣe púpọ̀. Ọlọ́run tó ti dá wọn sí di ọdún yìí á jẹ́ kó ṣe púpọ̀ sí nínú ọlá, nínú ìfọ̀kànbalẹ̀, nínú àlàáfíà. Gbogbo iṣẹ́ rere tó ti ṣe sílẹ̀ kò ní bàjẹ́. Ọlọ́run á dẹ̀ túbọ̀ máa ràn wọ́n lọ́wọ́ torí èèyàn gidi làwọn náà.
Ẹ̀yin lọ́mọ Olúmọ, ẹ̀yin lọ́mọ Olúmọ, ọmọ ẹgbẹ́. Ẹ̀yin lọ́mọ Olúmọ, ẹ̀yin lọ́mọ Olúmọ, ọmọ ẹgbẹ́. Torí pé lórí òkè pẹ̀tẹ́lẹ̀, ibẹ̀ lọ́pẹ́ bí èsì o, ibẹ̀ lágbẹ́ bá dàgbà o, ilẹ̀ òmìnira. Báyọ̀ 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 lórí Olúmọ, báyọ̀ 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 lórí Olúmọ. Ọláyẹmí báyọ̀ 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 lórí Olúmọ. Aláṣẹ kálọ̀ báyọ̀ báyọ̀ lórí Olúmọ. Onípẹ̀tẹ́wé àjẹ́ àìsàn àjẹ́. Àríbá àríbá àríbá. Orí èṣù wọ́n ní tòun tòun. Ọláyẹmí sábà gbàdúrà ní tirẹ̀, bámi ṣètọ́jú Abíọ́dún Adébọ̀wálé. Ewé àjẹ́, àìsàn àjẹ́. Adébọ̀wálé tiwa, àìsàn àjẹ́ fún ẹ̀ka ọmọ aládé. Àìsàn àjẹ́ fún ẹ̀ka ọmọ aládé. Abíọ́dún wọ́n burúkú Adébọ̀wálé wọ́n mú bá ẹni. Bàbá aláṣẹ gbogbo Ìbàrà Kingdom pátápátá. Bàbá alájẹ ajé tó wọlé kò ní padà lọ́lá Elédùmarè ọba. Aláṣẹ 24 Hours Arena, ààrẹ gbogbo Muslim Ìbàrà pátápátá. Ó tún ní kí n máa sọ wípé Subhanallahi walhamdulillahi la ilaha. Ààrẹ gbogbo Mùsùlùmí pátápátá tó bẹ nílùú Ìbàrà. Ààrẹ Débọ̀ Global Motors, ọmọ wọn ní Gbàgùrà, sábà gbádùn ní tirẹ̀. Kò séwu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́ àṣà ìlú ọmọ. Olórí ilé.
Ọlọ́jọ́ ìbí, mo bá ẹ yọ̀, ó kú oríire. Congratulations on your birthday today. Celebrant, we wish you happy birthday.
Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Èmi ò mọ̀ ò, mi ò mọ̀ ò, mi ò mọ̀. Mo sáré pé Jésù fẹ́ràn mi. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀ ò, mi ò mọ̀ ò, mi ò mọ̀. Mo sáré pé Jésù fẹ́ràn mi. Kristiana, ìwọ ò mọ̀dí tó fi fẹ́ràn ẹ. Tó fi dá sí di 60 o. Ìwọ ò mọ̀ o, ìwọ ò mọ̀ o, ìwọ ò mọ̀. Ìwọ sáà mọ̀ pé Jésù fẹ́ràn ẹ.
What my father cannot do, what my mother cannot do, if you do it, marvelous things for you. Whatever God does not do, whatever man does not do, he has done marvelous things for you. Ọlọ́jọ́ ìbí máa bẹ̀rẹ̀. Ọ̀yà ẹnu mi yó, ẹnu mi yó, ẹnu mi, ẹnu mi, ẹnu mi, ẹnu mi yó máa lọ lórí ẹ̀sùn láyé láyé. Ẹnu mi yó máa lọ lórí ẹ̀sùn láyé láyé. Àlájà ojú pé ẹ̀dá máa dá lórí tirẹ̀, ó sọ wẹ́ ojú pé ẹ̀yẹ mú bá lòdì. Ẹnu mi yóò máa lọ lórí ẹ̀sùn láyé láyé. Ẹnu mi yóò máa lọ lórí ẹ̀sùn láyé láyé. Àlájà ojú pé ẹ̀yẹ mú bá lòdì ní ọ̀sán yìí. Àlájà ojú pé ó ní kí n máa gbóhùn sókè. Ìgbà yìí lọ́la mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ojú bẹ́ẹ̀ ìgbà yìí lọ́la mi ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ṣẹ̀. Ìgbà yìí lọ́la mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ìgbà yìí lọ́la mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Àlàyé ojú wẹ́lẹ̀ yẹ kó máa lọ lẹ́nu ìtọ́. Olórí yẹ kí ló bá lọ wí. Ìgbà yìí lọ́la ẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ìgbà yìí lọ́la ẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ìgbà yìí lọ́la mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ìgbà yìí lọ́la mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Kìsánà ọlọ́jọ́ ìbí o. Ọlọ́lá yẹ mo bá rọ̀ lẹ́nu ọ̀tọ̀. Ọlọ́lá yẹ mo bá rọ̀ lẹ́nu. Sábà gbádùn ní tirẹ̀. Ìgbà yìí o, ìgbà yìí lọ́la ẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ìgbà yìí lọ́la ẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ó ṣe rẹ́ láàánú. Àwọn èèyàn mo bá rò lé. Agbọ́lọ́gbọ̀ rẹ̀. Ọba tó ṣe é láàánú. Àwọn ẹyẹ mo bá rò lé agbọ́lọ́gbọ̀. Ó sọ wọ́n lọ́jọ́ ìbí. Àwọn ẹgbẹ́ ní wípé ó ṣe é láàánú. Agbọ́lọ́gbọ̀ rẹ̀. Ọba tó ṣe é láàánú. Agbọ́lá Agbọ́lá yóò ní tòbí o. Aláàjì Agbọ́lá ló tún ní kí máa gbóhùn sókè nítorí ọlọ́jọ́ ìbí. Aláàjì Agbọ́lá ṣètọ́jú alájà ìwé mo máa rò pé. Aláàjì tó ní ìlú gbogbo ẹ̀jẹ̀ ká ṣe bá ti hàn. Àwọn ló bá rí wọn. Ọkọ̀ alájà. Ọkọ̀ alájà Agbọ́lá mo kí yé dáadáa. Ó sanwó ọlọ́jọ́ ìbí. Ẹ jẹ́ ká ṣe bá ti hàn. Aládùn bá rí hàn. Àwọn olórí rẹ̀ yẹ kó bá ròde ní ọ̀tọ̀ yìí. Bàbá mi àwọn yẹ kó bá ròde. Àdìsẹ́ bá ti hàn. Aládùn bá rí hàn. Àwẹ̀ bá ti hàn. Ọ̀yá nítorí bàbá mi àwẹ̀ àwẹ̀ ni wọ́n máa ẹ má pẹ́ ní kọ́kọ́. Ọ̀rọ̀ ló sọ òwúrọ̀ ọ̀rọ̀ mi. Aláàjì Agbọ́lá yẹ mo bá ròde. Agbọ́lá ti wá.
Ṣe mọ̀ wípé àwọn èèyàn ti ń gbàdúrà látẹ̀kan, mo join ní wọn láti sọ wípé láti gbàdúrà yìí pé ní agbára tí Ọlọ́run Lédùmarè, wọn ò ní kú kékeré o, torí ọmọ kékeré sì ni wọ́n. By the grace of the Almighty God, she will grow old in life. She will never die young. Àwọn ọmọ wọn náà, wọn ò ní ṣàìsàn, àìsàn nípa wọn, ikú ò nípa wọn lágbára Ọlọ́run. She will be very, very old in life, in Jesus' name, amen.
Ibi tí o gbà kọjá, àwọn kan gbà bẹ́ sódà. Ó jẹ́ tó bára rẹ lọ, àwọn kan jẹ́ tóbi lọ. Ohun tó jẹ́ bàbàrà fún wọn, lọ́jọ́ òbí sàrà fún wọn. Torí pé torí òrà ọ̀rọ̀ ní. Torí òrà ọ̀rọ̀ ní. Adéwálé òsì sanwó ẹ̀ nínú ìrírí. Orí lọ́wọ́ lórí. Ṣùgbọ́n àánú nítorí àwọn orí lọ.
Ẹ̀sìn lókun ọmọ bá ìkórè lórí tèmi ni kábíyèsí ẹjọ́ tó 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 orí adé. Èkó nílẹ̀ kún lọ sàwọn àwọn ọlọ́run mú ọ̀tà òṣèré gbé lọ sábùjá. Òkú òṣèré gbé lọ sábùjá. Èkó nílẹ̀ kún lọ sà àwọn ọlọ́run. Ìsàlẹ̀ Èkó ìjọba ló ń sùn. Ìsàlẹ̀ ìjọba ọmọdé ẹ̀yọ́ orí ẹ̀yọ́ ìsàlẹ̀ Èkó àwọn ọmọ tí wọ́n lọ ṣe ẹgbẹ́ lọ́wọ́ wa. Ìgbẹ́ ìgbẹ́ adé orí ọba omi nínú ọ̀gá ìgbẹ́ yìí lọ́la ìgbẹ́ yìí lọ́la agbègbè lórí ọba wa wíwá àti gbogbo Èkó ọ̀dọ̀ Èkó ará Èkó láàrin òde àjọṣe àbára ẹ̀sìn àjọṣe àbára ayé. Orí kí ẹ bá wo kí sẹ́nẹ́tọ̀ ẹ̀sìn lókun sẹ́nẹ́tọ̀ mi ẹ̀sìn lókun yẹn lórí tèmi ọmọ wọn lè kó àròmí sálẹ̀ gbẹlẹgbẹ sẹ́nẹ́tọ̀ ẹ̀sìn lókun yẹn mọ́ bá lóde. Lórí ẹ̀yà ooo. Kí ló fi ṣe? Aṣọ kílẹ̀ náà. Ẹyẹ ẹyẹ òyìnbó ẹni jáde ẹni jáde òkú. Àlọ́bà ọlọ́ba. Ọlọ́ba nínú aya rẹ̀ wúrọ̀ àti ṣe bí ọba. Àṣà òye ẹyẹkẹyẹ fún àṣà òye ẹyẹkẹyẹ fún gúdúgú ẹyẹ òye. Àlùkò ẹyẹ ọ̀sà àjàdí ìkú méjìlá. Ọlọ́lọ́dún àjàdí òye. Ọkùn méjìlá o. Sẹ́wọ̀n tó ń ṣe òkú méjìlá o. Ọkùn méjìlá o. Ìgbà àkọ́kọ́ ní ẹ̀yọ̀. Àrígìrì, àrígìrì, àrígìrì ìrọ̀tọ́. Èyí àgọ́ àtọ̀, èyí àgọ́ àtọ̀, èyí àfùwà pátápátá bíi ológun ni sátì àwọn nì. Ogun ló ní ẹ̀ òṣèlú àgbà lójú. Ọmọ ẹgbẹ́ alárọ̀ sátì àwọn nì. Àfúnṣe ní ẹ̀ òṣèlú àgbà. Èyí àṣìmọ́ obìnrin. Sẹ́nẹ́tà Ṣílẹ̀kù. Ó wà lọ́jọ́ yìí, wọ́n ń bá ìyẹn lọ́rùn Ọlọ́jọ́ ìbí ló ní pé ẹnu mi tí kò gbọ́ òkú. Ara rẹ̀ tí kò gbọ́ aṣọ. Ẹsẹ̀ rẹ̀ tí kò gbọ́ bàtà. Èmi yóò yìn ọ́ o bàbá.
Àdúrà ni mo ní ṣe fún o, toró dúró tì mí, ó ràn mí lọ́wọ́. Gbogbo bí nǹkan bá ń ṣe mí, ó ń ṣe ni. Ibi tó gbà mí tán, tó gbà mí tọwọ́ tẹsẹ̀ dé Abẹ́òkúta ní Ọ̀yọ́ níbi bẹ̀ tí wọ́n mú mi gẹ́gẹ́ bí àbúrò. Ọlọ́run rẹ̀ ní jẹ́ kí n jábọ́ lọ́wọ́ wọn. Ọdún tó wá ń ṣe lénìí, wọ́n á sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
Ó yá nítorí Yẹ́mis, ó bá ìgbọ̀n, ó bá ìgbọ̀n, ó bá ìgbọ̀n, sójú mọ́mì, ọmọ ìjọ mọ́mì, ó jọ mọ́mì, ó jọ mọ́mì, ọmọ ìjọ mọ́mì, ó jọ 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 mọ́mì, ṣé mo náwó yẹn sọ pé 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 mo náwó yẹn sọ pé
Wọ́n á ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú àlàáfíà, ìfọ̀kànbalẹ̀, ẹ̀mí gígùn.
80, 90, 100, 110, 120, 130, 140, 150.
Ọlọ́jọ́ ìbí, wọ́n jẹ́ ìyá, wọ́n jẹ́ àna fún mi. Èmi ni mo fẹ́ ọmọ wọn obìnrin kan ṣoṣo, and relationship tó wà láàrin wa ó ju ti ọmọ àti àna lọ, àti di tẹ̀gbọ́n tàbúrò àti dọmọ àti ìyá. Wọ́n jẹ́ ẹni tí wọ́n nífẹ̀ẹ́ ènìyàn. She is so selfless. She is a golden woman. She can give all what she has to make people live to their best in life. Wọ́n jẹ́ èèyàn tí wọ́n jẹ́ èèyàn pàtàkì fún wa gan. Kí Ọlọ́run kó túbọ̀ bá wa lọ́rọ̀ ẹ̀mí wọn, kí wọ́n lò ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Wọ́n ti ṣiṣẹ́, wọ́n dẹ̀ gbọ́dọ̀ dúró jẹ́ èèyàn tó ṣiṣẹ́. Wọ́n ní tí a bá ṣẹ́, obìnrin bá ṣẹ̀gúsí lọ́jà, ó gbọ́dọ̀ jẹ́. So mo gbàdúrà fún wọn wípé wọ́n pẹ́ láyé, kí wọ́n ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé láti dúró jẹ́ṣọ́ wọn, kí wọ́n dẹ̀ lò ó nínú àlàáfíà ara pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ọdún.
Honorable Ọ̀ṣọ́ mi ní. Honorable Ọ̀ṣọ́ ló mú bá ròde. Honorable Ọ̀ṣọ́ ló mú bá ròde. Olórí yóò bá ròde. Ó tún palẹ̀ mọ́ December 29. Honorable Ọ̀ṣọ́ ló mú bá ròde. Ó tún palẹ̀ mọ́ December 29. Birthday tó ń bọ̀ lọ́nà tí a bá sọ. Honorable Ọ̀ṣọ́ yóò mú bá ròde. Ọ̀yà nítorí Honorable Ọ̀ṣọ́ yóò mú tèmi. Ọmọ dájú ní ìjọba. Ọlọ́lá ní lọ́rọ̀ mi. Honorable Ọ̀ṣọ́ yóò mú tèmi lọ. Honorable bí o bá ń ṣe o. Ọ̀nà oníṣàgá.
Best kó ṣe kó má fi eléyìí ṣàṣemọ́ fọ́tò ẹ̀ tó fine jù, kó má fi dà mọ̀, kó má fi júwe ẹ̀, kó túbọ̀ rí àrọ́mọdọ́mọ ẹ̀. I wish her gracefully.
Ẹgbẹ́ olórí ṣẹlẹ̀ wá bí. Ṣẹlẹ̀ wá bí. Owó jẹ́ ṣẹlẹ̀ ní jàtìjàtì. Ṣẹlẹ̀ wá bí. Yóò mọ̀. Ṣẹlẹ̀ wá bí. Orúkọ ṣe ń bọ́ diamond ló máa ń lọ. Ẹgbẹ́ olórí ṣe lè gbọ́kùnrin sínú ẹgbẹ́ yìí jàtìjàtì. Ṣe lè gbọ́kùnrin sínú ẹgbẹ́ ìlú náà fẹ́ darapọ̀ mọ́ ẹ bá máa rò. Ìbàdàn Ladies Club, ẹgbẹ́ olórí ọwọ́ ṣe ń rẹ́. Láti olórí ẹgbẹ́ pátápátá títí dé ọmọ ẹgbẹ́ gbogbo nínú ọdún lálẹ́ olórí ẹni kan ṣoṣo. Wọ́n ní nínú ẹgbẹ́ Ladies Club, ẹ̀yìn gangan ló ń sọ lọ́wọ́lọ́wọ́.
Lọ́wọ́lọ́wọ́. Diamond lọ́rọ̀ yìí lọ́wọ́lọ́wọ́ ní Diamond. Ẹgbẹ́ olóríire, ẹgbẹ́ alálùbáríkà ni. Nípa lórí sọ. Ọ̀yọ́ àwọn eléyìí wọ́n fọwọ́ ṣeré. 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 Ó yẹ kó ní diamond tí gbogbo wa ní. Ó máa gbọ́dọ̀ bàjẹ́. Orí kò sí gbogbo lọ àjò lè dàbí ilé. Ẹ̀jẹ̀ ká tó wọ́n pọ̀ àbíkú ṣọ̀kan. Ní diamond ladies club tí gbogbo wa ní. Ó máa gbọ́dọ̀ bàjẹ́. Orí kò sí gbogbo lọ sí àmì lọ. Àjò lè dàbí ilé. Ẹ̀jẹ̀ ká tó wọ́n pọ̀ àbíkú ṣọ̀kan. Ó yá kájọ pé. Ó yá kájọ pé ìgbéga ladies club. Torí wípé wọ́n dáwọ́ ladies club tí gbogbo wa ní. Ó máa gbọ́dọ̀ bàjẹ́. Orí kò sí gbogbo lọ sí àmì lọ. Àjò lè dàbí ilé. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan. Gbogbo ní Diamond Ladies Club, gbogbo yín mo kí o. Ẹ̀yin ní Diamond ọwọ́ ìgbà ò jẹ́ ká lọ́wọ́ yín o. Àwọn ilé ìwọ́n fowó ṣeré. Ẹ̀yin ní Diamond ọwọ́ ìgbà ẹ jẹ́ ká lọ́wọ́ yín o. Torí pé ẹ̀yin gbọ̀ngàn ló ń sọ lọ́wọ́lọ́wọ́. Lọ́rọ̀ ìlọ́wọ́lọ́wọ́ yẹ́yẹ́. Ẹ̀yin gbọ̀ngàn ló ń sọ lọ́wọ́lọ́wọ́. Bísóyè ó ti náwó mi lọ́wọ́lọ́wọ́. Bísóyè yé mo bá lóde mi sọ. Bí tí mo fi jìyà ni. Èmi ládé yé lọ lọ́rọ̀ mi. Ọmọ Bísóyè èmi ládé o. Èmi ládé. Tèmi ládé. Olóríire yé mo bá lòde ìyọ̀sọ̀. Àbísóyè ṣọ́ọ̀bù mi tìrẹ. Ó yá nítorí Àbísóyè náà wẹ́rẹ́wẹ́rẹ́. Ìwà ẹ̀ ṣe é ṣòwò. Wẹ́rẹ́wẹ́rẹ́ ìwà ẹ̀ ṣe é ṣò. Ohun tí o ti wá láti jọjọ ìwà. Bàbá ṣe wẹ́rẹ́wẹ́rẹ́. Ìwà ẹ̀ ṣe é ṣò. Wẹ́rẹ́ o. Ìwà ẹ̀ ṣe é ṣò. Ohun tí mo ti wá láti jọjọ ìwà. Bàbá mi ṣe. Ọ̀yá ní Diamond ló ní kí n máa sọ wípé who is in the garden? Who is in the garden? Can I come and see ya? Can I come and see ya? Can I come and see ya? I say, who is in the garden? Ẹ jẹ́ wọlé náà. Ìjọ ọ̀rẹ́ mi lè lé títí, ìjọ ọ̀rẹ́ mi kàrà mélòó, ìjọ ọ̀rẹ́ mi lè lé Wọ́n ní happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, Christiana. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday. Bóyá nítorí ọlọ́jọ́ ìbí mo bá rí sọ́dọ̀ lórí tìyẹ. Onílé organize, wéèrè, every other day I organize. Some of us are wise, every other person are wise. Ológun ọ̀dọ́ fúnládé, ìwọ́n ọgbọ́n. Ọlọ́jọ́ ìbí, special number ọlá ìpele ìjọba. Wọ́n ní bí sí wọ́n.
Abiyamọ tòótọ́ ni. Ó tún mọ Ọlọ́run sí, ó tún ṣàánú fún gbogbo àwọn èèyàn. Bó sọkún dọ́dọ̀ ẹ̀, ó máa rẹ́rìn lọ ni. Èmi jẹ́ kan nínú àwọn òṣìṣẹ́ ẹ̀. Ẹkún ni mo èmi sún dọ́dọ̀ ẹ̀ o, ṣùgbọ́n lénìí mo ń rẹ́rìn ni nípa ó bígbà tí ó tú ayé mi tò. Ọlọ́run rán mi láti pé kí n lọ sọ́dọ̀ ẹ̀, kí n bá ṣiṣẹ́, torí tọ́lọ́run bá ká wá kọ́ wá pọ̀ mi ní dé ọ̀dọ̀ ẹ̀. Ó fún mi ní ìmọ̀ tó tún kún ju eléyìí tèmi ní lọ. Ó tún mú mi mọ àwọn ènìyàn, ó tún kọ́ mi níṣẹ́, mo tún mọṣẹ́ sí.
Irú iṣẹ́ wo ni?
Iṣẹ́ oúnjẹ, àmàlà, ọ̀fadà, iyán, especially èmi ìdí iyán mo wà. Láti ara ẹ̀ mò ń gbaṣẹ́ ara mi. Àwọn èèyàn mọ̀ mí, mo tún súnmọ́ àwọn èèyàn gidi. Ṣé ó tẹ yẹn sìn? Ìyá alálùbáríkà ni. Ó máa ṣí ẹ létí, ìyá no nonsense. Kò gba nonsense, kò gba gbẹ̀rẹ́. Ṣùgbọ́n tó bá lè follow step ẹ̀, you will gain a lot. Ó wá gbà á ládùúrà, gbogbo ọmọ tó ti ní ẹ̀ jáde, àtọmọ ọmọ rẹ̀ obìnrin, àtọmọ ọmọ rẹ̀ ọkùnrin, wọ́n máa rá láàánú. Ní gbogbo ọjọ́ ayé wọn, wọn ò ní jẹ̀korò. Ìyáláyé jẹ́ èèyàn tó yẹ pé tí n bá rántí pé mo ní báyìí lẹ́yìn Ọlọ́run, tí n bá rí lẹ́yìn mi, inú mi máa ń dùn ní gbogbo nǹkan tí n bá ń ṣe. Mo wá tún dúpẹ́ pé Ọlọ́run máa jẹ́ kí ọdún ẹ̀ kó ṣe kí ni, kó pọ̀ sí i. Mo wá tọrọ 120 fún o. Mi yẹn 120 mo tọrọ fún péré. Kò dẹ̀ wá nílò nínú àìsàn, kò nílò nínú ìdààmú, àti ohun ẹ̀ tó ń mí àtẹlẹ́ tí ò mí. Ọlọ́run máa dá wọlé àní sunkún torí àní bọ́ bàtà ọ̀fọ̀ sílẹ̀. Eléyìí tó wá ṣe yìí kò ní já ṣe mọ́ fún o, kò wá ní kábàámọ̀ pé òun ṣe o.
Báyọ̀ rẹ̀ dà òun burúkú wa máa lọ́rùn wọn ṣe. Àlàáfíà ìwé súnmọ́ mi níbí. Mo ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ nínú orin tó ré kọjá, ẹni Ọlọ́run fẹ́ lọ́wọ́ èèyàn fẹ́. Ọlọ́jọ́ ìbí Mùsàdà máa gbọ́ ọba àyọ̀lọ́ sí ẹ. Adéṣọlá ọba àyọ̀lọ́ sí ẹ. Àyìndé mo bá ròde ọba àyọ̀lọ́ sí ẹ. Ẹni tó bá yọ̀lọ́ sí ẹ. Ó ṣèjì ìyọ́nú Ọlọ́run ìyọ́nú Ọlọ́run ìyọ́nú Ọlọ́run ọba òní Ọlọ́run.
Àwọn àǹtí wa, wọ́n jẹ́ èèyàn tó dáa, wọ́n gbafẹ́, wọ́n neat, gbajúmọ̀ ni wọ́n, aláàánú dẹ̀ ni wọ́n. Kí Ọlọ́run Elédùmarè kan jẹ́ kó ṣọ̀pọ̀ ọdún láyé. Iṣẹ́ àwọn ọmọ wọn aṣojú ẹ̀mí wọn ní agbára Ọlọ́run. Èèyàn gidi ni wọ́n o. Wọn kì í ṣe ẹni tí ó máa ń rí ẹni tí ò lówó àbí tálákà kó fojú pa á rẹ́. Ó tí o, wọ́n máa dúró tó máa mo gbà tí wọ́n ẹ jọ. Ọlọ́run Elédùmarè á jẹ́ kó ṣọ̀pọ̀ ọdún.
I can see, I can tell, and I know it's your grace all my days. I will sing your praise. Hey, see how far you brought me. I'm so glad you found me worthy. I can see, I can tell, and I know it's your grace all my days. I will sing your praise.
Gbogbo ìgbà tá a ti jọ wà ní kékeré, bóyá bí ọmọ tá a ti jọ wà ní kékeré gẹ́gẹ́ bí ọmọ, n tí mo kàn rí nínú ayé wọn ni wípé bàbá tó bí wa, gbogbo wa náà ló jọ bí papọ̀, àmọ́ kì í ṣe ń tó rí nínú ayé tiẹ̀ òun ló rí nínú ayé tèmi. Ìwà tí bàbá yẹn ń hù sí mi ó yàtọ̀ sí tó ń hù sóhun. Lọ́nà wo? Bó ṣe lè hùn kí wàhálà tàbí ìdààmú tàbí ká ṣe bàbá yẹn tó, ẹni tó ń ṣọjọ́ ìbí lé ní tóun bá fi lè nípa tàbí nípìn nínú ìjìyà tó jẹ́ ká jẹ yẹn tàbí nínú ẹ̀ṣẹ̀ tó jẹ́ ká ṣẹ̀ yẹn, nítorí títí ẹ̀, á yọ̀ǹda wa, á dáríjì wá, á dáríjì wá. Bọ̀tí láti gba ẹlẹ́mi náà ti ń kíyèsí pé irú ẹni ó wá jẹ́ kí nínú ohun gbogbo ni, nínú ohun gbogbo, nínú ohun gbogbo, ẹni tó ń gbọ́ràn ni, ẹni tó ní tẹríba ni, ẹni tí kì í fojú pa èèyàn rẹ́ ni. So ohun tí mo lè rí tó jẹ́ kókó gẹ́gẹ́ bí ẹni tá a jọ láti kékeré tá a jọ di jọ dàgbà, mo dẹ̀ gbàdúrà pé ọ̀pọ̀lọpọ̀ ọdún lórí ilẹ̀ alààyè yìí lọ́lọ́run máa fún ṣe, kò ní í ṣe nínú àìsàn. Èyí tó kù tó máa tún lò nínú ayé tó máa pẹ́pẹ́pẹ́ kò ní lò nínú àrùn. So mo rí lè ta, mo dúpẹ́ lọ́wọ́ wọn. Ohun tí mo mọ̀ níwọ̀n ọba díẹ̀ tí mo sì lè sọ nìyẹn, ó pọ̀ o.
Báwo tọ́jú ẹ̀ bàbá mi Abíọ́dún ó sanwó gómìn Bùkọ́lá ti wá. Ẹ búkì búkì bèbí búkì búkì bèbí. Búkì búkì bèbí wọ́n sanwó Bùkọ́lá ọmọ bílẹ̀ lẹ́nu lọ. Búkì búkì bèbí búkì búkì bèbí ọmọ bílẹ̀ lẹ́nu lọ. Gbogbo mo ní wẹ́sítà búkì búkì bèbí. Bóyá kò bọ́lá sábà dájú ní tiẹ̀, ìrètí owó owó fara mọ́ lówó. Bàbá mi Ọláyẹmí Ògúnsọ̀yà àti Abíọ́dún Adébọ̀wálé ló sanwó ẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ gbogbo Adébíyẹmí àti Búkì. Ẹ̀wù tí owó olówó yóò wó ìjọba bàtà ẹsẹ̀ rẹ̀ ṣùkúṣùkú bá ń bọ̀ lórí ọba odò rẹ̀. Àbúkọ́ lájà yẹ lókè lọ́lọ́lọ́. Bàbá olórí ni àwọn akẹ́kọ̀ọ́ ní tilẹ̀. Abíọ́dún Adébọ̀ wálé sábà gbádùn ní tilẹ̀. Ìtọ́jú Ọláyẹmí ti wáyé. Gbogbo mo dúpẹ́ sáà.
Gbogbo yín pátápátá mo kí láláì lólódì ẹnìkan ṣoṣo. Ẹ̀yin mo dúpẹ́ sà ọwọ́ yín dà. Ẹ jẹ́ ká rọwọ́ yín. Gbogbo mo dúpẹ́ sà ọwọ́ yín dà. Ẹ jẹ́ ká rọwọ́ yín. Àwọn ilé wọ́n ṣe bẹ́bẹ́. Gbogbo mo dúpẹ́ sà pátápátá gbogbo yín mo kí aláìlólódì ẹnìkan ṣoṣo. Ó sọ bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́, ó sọ fún gbogbo dúpẹ́ sà. Ní tìyẹ ní tìyẹ o, kò jẹ́ báwọn sí ibi. Amẹ́ríkánà àwọn ọmọ dúpẹ́ lórí tèmi o. Amẹ́ríkánà sábàdà bí mi ti wọ́n. Amẹ́ríkánà bíbí mo ní ẹ̀rọ náà mi. Àwọn tí mo dúpẹ́, ọlọ́láyé mo bá mi lè ti dá. Mo dúpẹ́ ká gbogbo yín pátápátá mo kí láláì lọ́lọ́dì ẹnì kan ṣoṣo. Amẹ́ríkánà yé lórí tèmi o. Wọ́n ní mo ní bọ̀bọ̀ tó ní yé lórí tèmi. Amẹ́ríkánà mo kí dáadáa sábà lórí ìsìnkú. Ẹ̀gbọ́n máa bú ẹ kò lè bú ẹ. Ó ní bọ̀bọ̀ Amẹ́ríkánà. Ẹ̀gbọ́n máa bú ẹ kò lè bú ẹ. Torí ìdájú ọ̀run kò ṣe lásán. Òun bẹ́ẹ̀ bú ẹ lẹ̀. Bóyá tó ní ìsúná mi níbí torí mo máa yẹ mo bá lè. Lónìí, ọlọ́lá yẹn Amẹ́ríkánà ti wá ní. Bóyá mo dúpẹ́ máa gbọ́ Amẹ́ríkánà ló ní kí n sọ fún ẹ pé òun tẹ̀lé mọ̀ṣì láyé, òun ní mọ̀ṣì tó ní sọ́wọ́ ẹ̀, òun ní mọ̀ṣì láyé, òun ní mọ̀ṣì lọ́run, òun ní mọ̀yà, ó ti wà nínú owó, ó ti wà nínú olórí. Ó dẹ̀ ní mọ̀ṣì, òun ní mọ̀ṣì, òun ní mọ̀yà, òun ní mọ̀ṣì, òun ní mọ̀yà, ó ti wà nínú owó, ó ti wà nínú olórí. Wákà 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 wákà, nítorí pé ẹ torí pé ẹ joy royal touch, royal touch, ó ti wà ní torí pé nítorí pé ó ti wà nínú owó, ó ti wà nínú olórí o. Royal touch lórí pé bàbá àdúrà mi báyìí ṣe kí lóore láyé bàbá àdúrà mi báyìí ṣe kí lóore. Royal touch bá gbọ́ àdúrà rẹ̀. Ó ti bá ẹ ṣe ó ti lógo. OPC ó ti lógo ló wá gbọ́ àdúrà rẹ̀. Bá mi ṣe kí lóore OPC bá gbọ́ mo ní.
Wọ́n wà very selfless and she can do anything for the people she cares about. She's the reason we're here today because she can go like beyond her comfort zone to make you happy, and I love her for that. I hope that God blesses her with more health, good health, and sound mind. And I pray for her that she lives like her life to the fullest and she lives for long. In Jesus' name, amen.
Okay, so I want God to bless her more, more wealth and long life.
Ìfẹ́ dáadáa tó mọ̀ yóò ní. Àwọn rí Royal Touch nínú tẹ̀lé. Ọlọ́lá ayé mo bá ròde. Ọlọ́lá tó sọ ní kíkẹ́rí, sáńtì hallelujah. Àlẹ́ sáńtì hallelujah. When you wake up in the morning sun, you praise God, give your You are the living God. There's no one like you.
God has been there for her, all through. I will pray that God will continue to support her throughout her life.
A ti jọ wà tipẹ́tipẹ́, a jọ lọ secondary school ní Ebenezer Grammar School. So inú mi dẹ̀ dùn fún ọjọ́ ìbí tó ń ṣe lénìí. Ire ire ló máa máa bá lórúkọ Jésù.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbésí ayé wọn látìgbà tí mọ́mì wọn tó ti lóyún wọn títí tó fi bí wọn tó fi pé 68. Ṣé mo pé ọ̀pọ̀ náà jọ bí nígbà tí wọ́n bí wọn, bọ̀ àwọn yẹn àárí wọn mọ́, bọ̀ Ọlọ́run wá fún ó wá ṣàánú fún wọn, àánú ni wọ́n rí gbà. A dẹ̀ dúpẹ́ fún ọjọ́ òní pé ó ṣojú wọn, wọ́n wà láàyè, wọ́n wà láàyè, wọ́n wà láàyè rere. Ọpẹ́ ni fọ́lọ́run.
Energy, energy, energy now. Energy, say, who's in the party now? Say, who's in the party now? Say Shotaleno. Shotaleno. Say, say, go Christy, go Christy, go. Say, go Christy, go Christy, go. Say, say, Christy, we wanna party, everybody.
We wanna party.
Say, Christy, we wanna party, everybody.
We wanna party.
Say, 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 Christina Pamina, Christina Pamina, Christina Pamina, Christina Pamina. Give me the baba chair. Give me the moon right now. Give me the baba chair. Give me the moon right now. Give me the baba chair. Give me the moon right now. Oh yeah, let's go together. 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 Oh yeah, now say, dance to the beat, move to the beat, dance to the beat, move to the beat, move to the beat, move to the beat, to the left, to the right, to the left, to the right, to the left, to the right. I like to move that body. I like the way you shake that body. I like the way you shake that body. I like the way you move that body. I like the way you shake, shake, shake your body, body, move your body, body, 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 shake your body, body. Say, oh, no, no, say, say, oh, no, no, no. Oh, no, no. Say, ay, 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 ay. Oh yeah, let's go, ladies and gentlemen. Let's go. Energy now. Energy now. Let's go. Energy, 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 energy. One time. Energy now. Two time. Energy now. Three times. DJ. Everybody. All right, I'm coming up with everything one more time. Let's go. Talk to me, talk to me right now, ladies and gentlemen. Yeah, mama. Now you're to me in the music, you got the music, you wanna dance. Talk to me, talk to me, talk to me, talk to me, talk to me. Action, three, three, action, every, say, say, action, every, come on. Okay, talk to me, come on, say, people. Yeah, now that I see you, say, say, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 3, 4, 5, 6, 7, 8, 8, 5, 6, 7, 8, come on. 5, 6, 7, 8, 8, 6, 7, 8. All right, let's go now. Aya, olo, aya, olo, olo, come on, come on, come on, come on, come on, come on, come on. See, see, see. Talk to me, talk to me now. Come on, come on. Let's go, let's go. Play some music. Happy party now. One, two, go. Talk to me, say. Oh, yeah, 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 yeah. Oh, yeah. Everybody say, DJ Ken Rock. Energy, energy now. Oh, yeah. On to the next one, DJ Ken Rock. I want to me now. I want to see the royal you. Ayuba. One time now. One, two, go. Talk to me, say.
Show me the move right now. Talk to me, talk to me, talk to me, talk to me. Oh yeah, let's go. You got the move, you got the vibe, you got the move. You got the move, you got the right side. Come on, come on, come on, come on. Can I get all the time? Give me music. Let's go, boy. Let's go. Come on, come on. One, two, three. Come on, come on, come on, come on. Talk to me now. Oh, Shelly, come on, come on. Where the music at? Let's go. Where the music at? Let's go. Where the music at? Let's go. Yeah, party boy, move the move the move the party boy, move the party body, party body, party body, party body, party body, party body, party body. Hey, C, S now, A, C, S now, C, S now. Yeah, party body, move the party body, move the party body, party body, party body. Hey, you get money. Hey, you get money. Hey, you get money. Hey, you get money. Talk to me now, talk to me now, let's go. You go say.
Inú wa dùn gẹ́gẹ́ bí ẹ ṣe ń ṣe àjọyọ̀ ayẹyẹ ọjọ́ ìbí yín, 60 ọdún. 60 ọdún kò ń ṣe kékeré nílé ayé. Báwo ni inú yín ṣe dùn tó lénìí?
Ah, inú mi dùn gidi gan ni o pé mo ní oore ọ̀fẹ́ láti wà ní orí ilẹ̀ èpẹ̀ títí di àkókò yìí tí mò ń ṣe 60 ọdún ní ti ọdún yìí. Inú mi dùn gidi gan. Mo dẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó mú mi rí ọjọ́ náà ní ayọ̀ àti àlàáfíà, àti èmi, ọmọ, ọkọ, ẹbí mi, àwọn oníbàárà mi ní pàápàá jùlọ. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo àwọn tán yí mi ká, àwọn ọ̀rẹ́ mi láti kékeré àti àwọn ọ̀rẹ́ nígbà ìṣòro àti nígbà tí gbogbo ẹ̀ ń dùn. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Inú mi dùn gidigidi.
Kí n tó fi ń sílẹ̀ kẹ́ máa lọ, ẹni tó ti lo 60 ọdún láyé á jẹ́ ẹni tó ti ní ọgbọ́n àti ìmọ̀ òye púpọ̀ nípa ilé ayé. Kí ni àwọn nǹkan tí ẹ lè sọ fún àwọn èèyàn, pàápàá jùlọ àwọn ọ̀dọ́ tó ṣẹ̀ ń bọ̀ lókè, tó máa jẹ́ nǹkan tó máa dìmú láti lè lo ilé ayé rẹ̀?
Yeah. Mo ti ń retí irú ìbéèrè báyìí láti ìgbà tí mo ti bẹ̀rẹ̀ ilé ayé mi. Mo fẹ́ràn àwọn ọ̀dọ́, pàápàá àwọn obìnrin tàṣẹ tó jẹ́ ọ̀dọ́. Fẹ́ràn wọ́n wípé ní àkọ́kọ́ ká kọ́kọ́ mú lókùnkúndùn wípé ká kọ́kọ́ jẹ́ ọmọbìnrin tó lákíkanjú, kó má dúró de ọkọ láti ṣojúṣe ẹ̀ nínú ilé, kó má sọ pé ìfẹ́ bo òun lójú, torí pé kí ni, ọkọ lè kọ́ ni o, ìyàwó dẹ̀ lè ya ni. Pé ká mọ̀ pé a fẹ́ tọ́jú ara wa, a fẹ́ tọ́jú ọkọ wa, a fẹ́ tọ́jú ẹbí wa, a fẹ́ tọ́jú òbí wa àti gbogbo àwọn tó yí wa pa, pé ká jẹ́ blessing, ká jẹ́ ìbùkún fún ọmọlàkejì wọn ló yẹ kó jẹ́ kókó. Ká má rò pé gbogbo ẹ̀ ọkùnrin ló máa ṣe o. Ká jẹ́ olùrànlọ́wọ́ tòótọ́.
Tá bá dẹ̀ ti bára wa ní ipò tí a retí, torí pé ọjà òkùnkùn òun ni ọ̀rọ̀ pé àgbéyàwó, àmọ́ nǹkan tó máa ṣẹlẹ̀ láàárín àìparí àti ìgbà, Ọlọ́run nìkan ló mọ̀. But gbogbo ẹ̀ lọ, ká mọ̀ pé Ọlọ́run ó lè ṣe ohun gbogbo nínú ohun gbogbo. Ká gbẹ́kẹ̀ Ọlọ́run ní gbogbo ọ̀nà, ó dẹ̀ máa bá wa ṣe ohun gbogbo bá ṣe fẹ́.
Gẹ́gẹ́ bí ẹ ṣe ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí yín lénìí, this is the last one. Kí ni nǹkan tó tayọ jù tẹ́ dúpẹ́ fọ́lọ́run fún jù?
Ah, nǹkan tó tayọ jù ni pé, mo wo ìbẹ̀rẹ̀ ìgbà tó ti bí mi àti ìgbà tí mo ti wà káàkiri tí mo wá wò pé, ṣé 60 ọdún náà ló ti wá di gbàngàn báyìí, ṣé bó ṣe dùn náà nìyí, torí pé Ọlọ́run fi gbogbo nǹkan jíǹkí mi, ó fún mi ní àlàáfíà. Gbogbo àwọn ọmọ ní gbogbo àwọn ọmọ ibi tó ń wà, wọ́n wà dáradára, àtọmọmọ, àtọkọmọ àti aya ọmọ. Inú mi dùn gidigidi pé títí di àkókò yìí, Ọlọ́run fúnra rẹ̀ ó sì ń jẹ́ Ọlọ́run fún mi nínú ìrìnàjò náà.
Ǹjẹ́ ó ní àwọn ẹni tẹ́ fẹ́ dárúkọ ní pàtó láti dúpẹ́ lọ́wọ́ wọn lénìí?
Hey, wọ́n pọ̀ o, but màá dúpẹ́ ní díẹ̀ lọ́wọ́ àwọn, pàápàá àwọn ọ̀rẹ́ mi. Yeah, àwọn ọ̀rẹ́ mi, ṣé mo lè máa dárúkọ? Ah, àwọn ọ̀rẹ́ mi wọ́n pọ̀ o. Àwọn ọ̀rẹ́ mi tayọ ṣe kékeré nígbà tí mo ní challenges, wọ́n dúró tì mí. Mo lè rántí pé ìgbà tó ṣẹlẹ̀, wọ́n rò pé bóyá mo máa poison ara mi. So wọ́n ń pè mí lóòrèkóòrè, wọ́n máa dẹ́rìí mi pé àyà wọn máa máa já. But lónìí, wọ́n ń bá mi yọ̀, wọ́n wá ń fi ọ̀rọ̀ mi ṣe case study. Ó jẹ́ nǹkan tó ń dùn mọ́ mi, tó dẹ̀ ń dùn mí nínú. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo àwọn oníbàárà mi, pàápàá àwọn tí mi tẹ̀ mọ̀ rí, wọ́n máa ń ṣí mi níyè, wọ́n máa ń fún mi ní advice pé ó yá tún ṣe iṣẹ́ yìí báyìí, ó yá tún gbé báyìí, ó tún yá tún ṣe báyìí. Tí n bá dẹ̀ ti gbé ìgbésẹ̀ tí mo ti gbọ́ àmọ̀ràn tó fún mi, iṣẹ́ yẹn dẹ̀ máa ń tẹ̀síwájú. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àṣeyọrí tí mo ti ṣe látara iṣẹ́ yẹn.
Ṣeun ma. Ẹ fi orin ọpẹ́ kan kẹ́ fi kánlẹ̀ mà pẹ̀lú ijó díẹ̀ lẹ́sẹ̀.
Kí ni màá fi san oore rẹ fún ẹ, ọba ògo, nítorí pé ìgbà tọ́ta mi ń halẹ̀, ìwọ ló kọ́ lọ́gbọ́n, kò jẹ́ kó mọ̀ páyàn fẹ́ lèmi tó bá yọwọ́ kọ́wọ́. Àti ìgbà yìí ni mo ti ń rógo rẹ nínú ayé mi. Máa jó, máa yọ̀, máa rá bàbà fún ẹ, ọba.
Ọjọ́ ìbí mo bá ẹ yọ̀, ó kú oríire. Congratulations on your birthday today. Celebrant, we wish you happy birthday.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.